Ẹ̀yin èèyàn, Fathia Balogun ti jáde tó sì ti sọ̀rọ̀ lórí àwọn ọ̀dádá tó fẹ́ dá wàhálà sílẹ̀ láàárín òun àti Fúnkẹ́ Akindele. Àgbà òṣèré yìí jáde, ó sì sọ̀rọ̀ lórí àwọn ajẹnídìí ìbàjẹ́ tí wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ láàárín òun àti òṣèré ẹgbẹ́ rẹ̀ yìí. Lẹ́yìn tí Fúnkẹ́ Akindele kí kú oríire ọjọ́ ìbí rẹ̀, ó sì kìlọ̀ fún gbogbo àwọn tó ń wá ọ̀nà láti dá wàhálà sílẹ̀ láàárín òun àtàwọn òṣèré ẹgbẹ́ rẹ̀. Ó ní kí wọ́n jáwọ́, bí bẹ́ẹ̀ kọ́, ohun tí wọ́n ń wá lẹ́yìn akọ̀sù wọ́n máa bá a lẹ́yìn ewùrà. Bẹ́ẹ̀ ló rọ àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n máa wádìí ohun gbogbo dájúdájú, kí wọ́n sì di òdodo inú rẹ̀ mú kí wọ́n tó gbè sẹ́yìn ẹnikẹ́ni. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu Fathia Balogun fúnra rẹ̀, kẹ́ ẹ sì jẹ́ ká mọ ohun tẹ́yìn rí sí ọ̀rọ̀ yìí lábala àríwísí.
Later. I want to address something. That is why I'm here today. Thank you, everyone. I want to address bloggers. I've never done this in my entire life before. I know that the most important people in my life, my kids and my mom, if they see this, they will be surprised that why are you doing this? But I need to say my piece. Because some of us don't come to social media to rant, or because some of us don't come to social media to talk, you people are really taking us for granted. You understand? You people are taking us for granted. You always cause problem. You always cause wahala between colleagues. Everyone is peaceful, no fights, nothing. But you will create a fight between one person and the other. Blogs. I don't know how to do it. I would have snapped that thing and put it here for you guys to see. Funke Akindele greeted me. Sent message of love to me. Happy birthday. Ask her, I call her Iya Beji. And I said, thanks, Iya Beji, with the emoji of love. Some blogger, Tosin Travels or whatever your name is, you're now using it to trend. I don't understand what you mean by that. I don't understand what you want to do with that. What do you want to cause again? Because you want your blog to have views, or because you want your so-called YouTube channel to have views? Kí ló dé ẹ̀dẹ̀ fi wá lọ́rùn sílẹ̀? I don't do this. Please, I beg you. Ẹ fi wá lọ́rùn lẹ̀ now. Most people cause trouble in our lives to sell your whatever blogs you're doing. There will be no fights. There will be no wahala. But your blogs will come out to be causing wahala. What is it? I just saw it just now. I'm going to screenshot and put on my page. You just like to cause wahala between two people that nothing is happening. She monitoring spirits ni yín ni. Ẹ̀ ń ṣọ́ wa ni. What's your business the way anybody greets anybody? I call Funke Akindele Iya Beji. And you, that person that did that thing. Last one in real. I've never in my life in this industry do this thing that I'm doing. I've never done it before. I've never come out to say anything in my entire life to anybody before. You guys know that. But I just saw it now. That one again is going to start causing problem. Ẹ dẹ̀ fi wá lọ́rùn lẹ̀, kí ló dé, kí lára ń gbá yín gangan? Thank you, everyone. That's what I want to say. Take care of yourself. Báwọn ṣe ń end shit yìí.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Fathia Balogun yìí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí Fathia Balogun sọ yìí? Kí lẹ rò pé àwọn èèyàn fẹ́ gbà nídìí kí àwọn gbajúmọ̀ ilẹ̀ wa máa dìde ogun síra wọn tàbí dìde ìjà síra wọn? Ẹ bá wa dá sí i ní comment section. Ẹ má gbàgbé àti like fídíò yìí. Ẹ ò bá sì tí ì subscribe sórí ìkànnì yìí, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ẹ ṣé púpọ̀.